Sallim. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ yẹ, ọba tó ṣe wípé òun náà ni ó káwa ẹ di ọjọ́ òní, ọba náà ni a dúpẹ́ fún. Èyí ni ìtumọ̀ kútúbà tèní, tọjọ́ Jímọ̀ tèní lédè Yorùbá, ìtí bàbá wa ìmáàmù àgbà láàyè yìí, bàbá wa mufti, tí wọ́n pe àmọ́ kalẹ̀ fún wa láti máa sọ fẹ́ni kankan wa. Kọ́lọ́run dákun kó ṣe ní oríire fún wa láyé ń bí àti gbàgbà àlìkíyàmà. La ilaha illallah, la masha Allah quwwata illa billah. Bàbá àgbà, bàbá ìmáàmù, wọ́n pe àkọlé kútùbà náà wípé kò sí tó dáa nínú ká máa fi ọ̀rọ̀ tẹ́ńbẹ́lú ara wa, kò sí tó dáa nú ẹ̀ nínú ká máa sọ̀rọ̀ tí ò yẹ fúnra wa, kò sí tá a fẹ́ nígbà bẹ́ẹ̀, kò sí dáadáa kankan bẹ́ẹ̀ bí kì í ṣe wípé ìyà náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ìmáàmù wọ́n ní àwọn tó gbọ́ fọlọ́wọn balẹ̀jọ́lá, ọba tó ṣe wípé gbogbo nǹkan tó ṣe òun náà ni ó dáa, kò sí ìtọ́lọ́wọ́n bá ṣe fún àwọn ènìyàn tí ó ṣàìdáa. Ọba tó ṣe wípé òun náà ni ọba tí ń wo yín sàn, òun náà ní sì máa ń wo ọkàn tó bá láàárẹ̀, òun náà ni ọba tí máa ń wò sàn, tí máa ń la ẹ̀mí náà kúrò níbi àárẹ̀, bí a kò máa ṣẹṣẹ kúṣe ní o, àbí àárẹ̀ ọkàn tí ń kọ sí Ọlọ́run àlekíọ́lá, Ọlọ́run ọba náà ní la ẹ̀dá kúrò níbi eléyìí. Àwọn ajẹ́rìí pé kò sí Ọlọ́run ọba míì àyàfi Ọlọ́run ọba Allah, ọba tí ò lórogún. Àti pé Ànábì wa Muhammad sallam òjíṣẹ́ Ọlọ́run òun náà ní í ṣe. Àwa ìmáàmù wa gbogbo àmọ̀ ẹ̀dẹ́ ènìyàn, wọ́n ní ká rántí ọ̀rọ̀ Ọlọ́run ọba tí ń sọ fún wa ní sọ́ọ̀tù Humaza. Òun pè wá sákèsí pé Ọlọ́run bá ń sọ fún wa wípé ìyà Ọlọ́run, èébú Ọlọ́run kó máa bá àwọn òpùrọ́, àwọn tí máa ń fi ẹnu tẹ́ńbẹ́lú èèyàn. Ọlọ́run ní òun làánà irú àwọn ẹni bẹ́ẹ̀. Àwọn ìmáàmù wa ń sọ fún wa wípé ká lọ́mọ o, pẹ̀lú tọ́lọ́run bá sọ yìí, tí fi ń kí wa nílọ̀ yìí nínú tírà rẹ̀ yìí, tí fi ń sọ fún wa wípé ẹni tó máa ń jẹ́ wípé ẹ̀mí rẹ̀ ń bẹ lẹ́nu tó ṣe wípé ìsà máa ń fi ẹni tẹ́ńbẹ́lú èèyàn ni, kó lọ sọ́ra rẹ̀ kó níbi eléyìí. Àlùkùránì ta sì ń wò yìí náà, ọ̀nà ọmọ ló sì jẹ́ fẹ́ni tó bá jẹ́ wípé ó dúró tọ́, ó dúró déédéé. Gẹ́gẹ́ bọ́lá bá ti sọ fún wa nínú Suratul Isra wípé Àlùkùránì tá à ń wò yìí o, ń jẹ́ ọ̀nà ọmọ fẹ́ni tó bá dúró déédéé, tó dúró tọ́ nínú ìṣesí rẹ̀. Bàbá wa máa ń sọ fún wa pé àní nínú ìṣesí, nínú ìwà tó dúró tọ́ nínú rẹ̀ yóò máa jẹ́ ọ̀nà náà fún un. Bákan náà, wọ́n tún wá ń sọ fún wa wípé Ọlọ́run tún sọ fún wa bákan náà ní Sọ́ọ̀tù Zukhruf wípé gbogbo ẹni tó bá pẹ́yìndà kúrò níbi ìrántí Ọlọ́run, ìkìlọ̀ Ọlọ́run tí ń ṣe fún wa, tó yẹ ìkúrò bẹ́ẹ̀, Ọlọ́run bá ń sọ fún ẹni bẹ́ẹ̀ wípé àlẹ́ àṣetánì òun náà láyàn fún ẹni bẹ́ẹ̀ tí wọ́n jọ máa jẹ́ ọ̀rẹ́ múlẹ̀, tí wọ́n jọ máa jẹ́ wọléwọ̀de. Gbogbo ẹni tó bá ti sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run ọba àlejòọlá bóun tiẹ̀ ti rí, Ọlọ́run bá ń sọ fún ẹni bẹ́ẹ̀ náà wípé adẹ́pà àṣetánì òun náà ni yóò máa jẹ́ ọ̀rẹ́ múlẹ̀ rú òǹtọ̀hún. Bàbá wa máa sọ fún wa pé kí ló wá jẹ́, kí ló wá èyí wá ti ṣe nínú àwọn kan tó jẹ́ wípé àgbọ́yé wọn ó kéré pọ̀, àgbọ́yé wọn ó kéré pọ̀. Ọlọ́run sì ṣàdéhùn fún àwọn Jahannama kọ́lọ́ dákun kó sọ kó níbi eléyìí. Bákan náà wá ìmọ̀mù wọ́n tún sọ fún wa wípé nígbà tó náà bá ti ń sọ àwọn lè fún wa nínú Kúránì rẹ̀, èyí wá ṣe táwa sọ́ra wa, tá a lọ wà kẹ́fù, tá a lọ sẹ́mi ara wa kúrò níbi ìyá náà ẹlẹ́ta eléro, èyí tó jẹ́ wípé bẹ́ẹ̀ ni tó bá wọ bẹ̀ kò sí àpò, kò sí tí nǹkan míì tí ó là á. Bákan náà, àwọn ìmọ̀mù wọn ń sọ fún wa, gbogbo àwọn mùsùlùmí pátá, wípé àwọn kí wa lọ, àwọn sì ń gbà wá níyànjú láti kó ẹ̀mí ara wa níjàánu, ẹnu wa ká kó níjàánu nípa wípé máa fi ẹnu tẹ́ńbẹ́lú èèyàn, máa sọ̀rọ̀ tí ò yẹ ká sọ ìjà nímọ̀ nípa rẹ̀ káwọn lè máa sọ. Àwọn ìmọ̀mù ní àwọn kìlọ̀ fún wa fẹ́ni tó bá jẹ́ wípé ń retí láti wọ inú àlìjánnà. Bákan náà, ọwọ́ ìmọ̀mù wa ń sọ fún wa nínú kútúbà ẹlẹ́ẹ̀kejì wípé ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tó ṣe wípé òun náà ni ọpẹ́ yẹ, ìkẹ́ àti ọlà fún abá Ànábì wa Muhammad sallam. Àwọn ní gbogbo àwọn ọmọ èdè ènìyàn pátá ẹja nípa abẹ́rẹ́ Ọlọ́run ọba, ká sì lọ mọ̀ wípé Ọlọ́run ọba òun náà ni yóò kó wa jọ níjọ́ tó jẹ́ wípé kò ní sí àbòsí fún ẹ̀mí kankan, ìdájọ́ tó sì pé pérépéré yóò máa bẹ lórí gbogbo ẹ̀mí pátá. Bàbá mi wọ́n sọ fún wa pé ká lọ sọ kẹ́ni kankan nu wa kó lọ sọ gbogbo gbólóhùn tí ó máa jáde lẹ́nu rẹ̀, kó sì lọ mọ̀ pé Ìsìláàmù yìí ẹ̀sìn tó tọ́ ni, ẹ̀sìn tó dúró déédéé ni, ẹ̀sìn tó gbé ìdájọ́ kalẹ̀ láàárín ọmọ èdè ènìyàn ni, tí ó ní wípé à ń pọ̀n síbí àbí à ń pọ̀n sọ́hùn. Ní báyìí, látàrí eléyìí, ẹ̀sìn yìí náà ló jẹ́ wípé nígbà tí Ànábì wa Muhammad sọ̀sálà tó ṣèrìn àjò tó gbéra sọ lọ sí ilẹ̀ Mọ̀dínà, ó ṣe àtúnṣe láàárín àwọn ọmọ ìyá, láàárín àwọn tí wọ́n lọ bá lálejò bẹ́ẹ̀ àti àwọn tí wọ́n bá wọn lálejò, àwọn tí wọ́n lọ bá lálejò, àwọn àlejò àti àwọn tí wọ́n bá ní àwọn tí wọ́n gba àlejò. Ànábì Muhammad sàlá ń ṣe àtúnṣe láàárín wọn pẹ̀lú Ìsìláàmù yìí náà sì ni, pẹ̀lú tí Ìsìláàmù gbé kalẹ̀ ni, pẹ̀lú ìdájọ́ Ìsìláàmù ni. Bákan náà, nítorí gbà níyànjú, wọ́n tún ṣe iṣẹ́ dáadáa láàárín ara wọn, kódà pẹ̀lú àwọn tó ṣe wípé wọ́n ń ṣe mùsùlùmí bákan náà, àwọn náà wọ́n tún mú ẹ̀kọ́ Ìsìláàmù wọ́n fi ń wúwà láàárín ara wọn, nítorí pé ẹ̀sìn tó lálàáfíà ni, kò sì sí táàmù bẹ́ẹ̀ àyàfi àlàáfíà. Látàrí eléyìí, bàbá wa ìmáàmù wọn wá ń gbà wá níyànjú wípé ká rí wípé ní tí Ìsìláàmù tún kọ́ wa, òun náà la fi ń wùwà sí, òun náà la fi ṣiṣẹ́ sí. Ká sì máa rí pé à ń tọ́lẹ̀ ẹ̀rí kan, à ń tọ́lẹ̀ síwájú kọ́tẹ̀ tó tọrẹ fún wa, à ń ṣàánú àwọn èèyàn síwájú ká tó máa retí pé kẹ́nìkan wá ṣàánú wa, káwa gangan ká kọ́ ti àánú, ká kọ́ ti síwájú. Abẹ́lẹ́ ọba àlekọ́lá ìwọ̀nba pé ní ṣe tá a wí yìí, kọ́lọ́dà kó gbà ní ìbàdà fún wa. Èyí tá a wí bẹ́ẹ̀ tí èyí ṣe bẹ́ẹ̀, kọ́lọ́dà kó foríjì wá. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-azim.
Use the paper, use the paper. It's recording now. Use the paper.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن اتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Mun gode ma Allah game da wannan dama da ya ba mu.
Sa ya amsa mana kuma ya gafarta kurakurenmu. Aminci Allah ya tabbata a kan masu gabanmu Manzo da gida masu gidansu da wanda suke bi abu da ya zo mana da shi. Kuma wannan hutuba ta yau yana jawo mana kunnayenmu cewa kar mu yi gulma da wani. Wailun likulli humazati lumaza. Wannan aya a saukar akan wanda suka yi gulma da wani. Saboda haka, idan ka yi gulma, ranar lahira wanda ka yi gulma a kai, sai Allah ya tambaye ka abu da ya sa da ka yi gulma da shi. Kuma a wannan rana za a duba daga kyakkyawan aiki da ka yi, sai a ba wanda ka yi gulma da su. Idan kyakkyawan aikinka ya kare, sai a fara baka daga mummuna aika da suka yi. Saboda haka mu guje gulma. Kuma duk abu da Manzo ya kawo mana da shi, mu yi takatsantsan, mu rike. Kuma duk abu da ya hanu mu, mu hannu. Saboda mu tsira ranar lahira. Wannan hutuba ba mu da lokaci. Muna gani, muna fata baya hutuba baya imamu ya ida, za mu sake yi a takaice takaitawa saboda ba mu da lokaci. Assalamu alaikum.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la